Alákòóso àgbà ìjọ tó tóbi jù ní gbogbo Nàìjíríà, The Redeemed Christian Church of God, ìyẹn Pásítọ̀ Enoch Adéjàre Adébóyè, ó mà ti sọ nǹkan tó fẹ́, ìyẹn bí ikú bá dé tó fẹ́ pa ojú ẹ̀ dé tó fẹ́ mú un lọ o. Pásítọ̀ Enoch Adéjàre Adébóyè ní bí ikú bá dé, nǹkan tóun fẹ́ òun ni pé kóun àtìyàwó òun, ìyẹn Pásítọ̀ Folú Adébóyè, káwọn jọ kú lọ́jọ́ kan náà. Ìyẹn pé bí ó bá jẹ́ pé ìyàwó òun ló fẹ́ ṣáájú òun kú, kóun kú tẹ̀lé lọ́jọ́ kan náà. Tó bá sì jẹ́ pé òun náà ló fẹ́ kú, káwọn méjèèjì káwọn ṣàjọ bẹ Ọlọ́run lálejò lọ́jọ́ kan náà. Lásìkò tí Pásítọ̀ Adébóyè tó ń ṣẹ̀yẹ fún ìyàwó ẹ̀ tó ń ṣayẹyẹ ọdún 75, ìyẹn 75 years of age, lọ́sẹ̀ tó kọjá ní bàbá náà ló tú àṣírí ńlá yìí o. Bàbá ẹni ọdún 81 náà, 81 years of age, ó kọ sórí ẹ̀rọ ayélujára ẹ̀ pé yàtọ̀ sí ìjèrè ọkàn òun, ìyẹn bóun ṣe fàyè òun fún Jésù tóun sì ṣe ìtẹ̀bọmi, ó ní nǹkan tó ní agbára jù, tó dùn ún jù tó ti ṣẹlẹ̀ sóun ní ilé ayé òun ní ìyàwó òun, ìyẹn Pásítọ̀ Folú Adébóyè tó ń fẹ́. Bàbá náà ní gbogbo èèyàn ló mọ̀ pé òun kì í fọ̀rọ̀ ìyàwó àwọn náà ṣeré, àti pé àwọn ní orúkọ ọ̀fẹ́ táwọn máa ń pera wọn. Bẹ́ẹ̀ ló tún jẹ́ kó di mọ̀ pé gbogbo ìgbà tóun máa ń sọ wípé ẹnikẹ́ni tó bá bá ìyàwó òun jà tàbí dojú ìjà kọ́ yóò rí wàhálà láti òkè wá látọ̀dọ̀ Ọlọ́run. Bàbá náà ti wá jẹ́ kó di mọ̀ pé àdúrà tóun gbà báyìí ni pé bóun bá ti kú, táwọn èèyàn gbúròó ikú òun, kọ́lọ́run jẹ́ kó rí bẹ́ẹ̀ ká gbúròó ikú ìyàwó òun náà ni. Tó bá sì jẹ́ pé ìyàwó òun náà kọ́kọ́ gbúròó ikú ẹ̀, ká gbọ́ ìró ikú tòun náà tẹ̀lé òun ni, nítorí pé ìfẹ́ ńlá ló wà láàrin àwọn, ìfẹ́ ẹlẹ́yẹlé ni, àti pé ọjọ́ kan náà lòun fẹ́ káwọn jọ kú kó sì tún jọ sin àwọn papọ̀.